Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Gist tá tún gbọ́ yìí, ó tún lágbára díẹ̀ o. Wọ́n ní kábíyèsí sọ fún àǹtí wa Fashion wípé kó lọ gbé taxi tó bá fẹ́ jáde àbí cab, kó má gbé mọ́tò Adéwàmíwá, Princess Adéwàmíwá. A mú gist wá fún yín láìpẹ́ wípé ìgbà tó ń bọ̀ láti Èkó, flight ló gbé. Driver palace náà wá gbé ní airport. Ìgbà tó dẹ̀ ti dé inú palace, wọ́n ní Mercedes Benz tó ń gbé kiri, wọ́n ní Princess Adéwàmíwá ní kábíyèsí fi sílẹ̀ fún, nítorí wípé òun ló máa ń gbé jáde ní gbogbo ìgbà tó bá wá láti Europe wá ṣọludé. Ṣùgbọ́n àǹtí wa ló ń gbé mọ́tò yìí kiri. So right now, ìgbà tí Princess Adéwàmíwá wá dé láti abroad, láti school, ó ní láti gbé mọ́tò jáde. Ó máa máa dúró de àǹtí wa every time. Àǹtí wa ti gbé mọ́tò jáde. Kábíyèsí dẹ̀ sọ fún un wípé kó yọ̀ǹda mọ́tò yẹn, kó má gbé jáde mọ́. Tó bá fẹ́ gbé mọ́tò, wípé kó lọ gbé cab. Kí ló dé tí bàbá Werinla fi sọ bẹ́ẹ̀? Nǹkan tó dé ni pé mọ́tò méjì ni wọ́n ní bàbá Werinla rà fún. Wọ́n ní in fact mọ́tò kejì tó ń rà fún àwọn ọmọ ẹ̀, wọ́n ní 18 million ni. Wọ́n ní àǹtí wa ò gbé mọ́tò kankan wá látÈkó. Wọ́n ló park mọ́tò yẹn s'Èkó, ó wá gbé flight wá. Nítorí wípé Mercedes Benz tó ń gbé jáde yẹn, ó fẹ́ gbà, ó fẹ́ gbà, ó fẹ́ gbé padà lọ s'Èkó. Nítorí ẹ̀ ló fi ń gbé jáde. Bí a ṣe gbọ́ allegedly, wọ́n ní ojú àǹtí wa ti wo mọ́tò yẹn. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bàbá Werinla sọ fún un wípé kó lọ gbé cab. Wọ́n ní ó bẹ̀rẹ̀ sí pariwo, wọ́n ló bẹ̀rẹ̀ sí rojọ́, wọ́n ló bẹ̀rẹ̀ sí sunkún. Wọ́n ní kò sí nǹkan tí àǹtí wa ò sọ tán. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní ọ̀rọ̀ yìí ń bá èmi. Wọ́n ní ẹ máa rí pé ọ̀rọ̀ yìí ó ju nǹkan tí bàbá wa Erinla sọ ni. Pé odindi òun queen kó lọ máa gbé cab. Odindi òun olórí kó lọ máa gbé cab. Wípé ń bo ni kábíyèsí ti gbọ́ rí tí olórí ń gbé cab kiri pẹ̀lú gbogbo mọ́tò tí kábíyèsí ní nínú palace. Kó wá lọ máa gbé cab, kó lọ máa gbé cab kiri fún kínni? Àwọn ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn kì í ṣe kékeré o, ẹ̀yin ará ilé. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àtìgbà tí àǹtí wa ti dé inú palace yẹn, kò fẹ́ kúrò nínú palace. Kábíyèsí fún ló fohùn sílẹ̀ pé ó ní láti move ẹrù ẹ̀ lọ sí olórí quarters. Àwọn family ń pariwo kò lè gbé olórí quarters nítorí pé ó bímọ fún kábíyèsí, royal mansion ló máa gbé, royal mansion ló máa. Gbogbo tí bàbá Werinla ti rí pé ó ń fi èjìká gbá èjìká, ẹ mọ̀ pé kábíyèsí ò like kéèyàn máa stubborn, kó máa act stubborn. Wọ́n hate ẹ̀ gan ni. Wọ́n máa ń deal pẹ̀lú irú èèyàn báyìí. Ìgbà tán ti rí pé ó ń act stubborn, ó fẹ́ máa fi èjìká gbá èjìká, kábíyèsí withdraw gbogbo àwọn nǹkan tí ó ń ṣe tó yẹ pé wọ́n fún láàyè nínú palace. Wọ́n sọ fún yín pé mọ́tò yẹn o kò gbọdọ̀ fọwọ́ kàn mọ́, wípé Princess Adéwàmíwá ló ní. Ẹ jẹ́ kí n kí ẹ̀yin èèyàn mi ní ilé lóko wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbàlagbà. Ẹ ṣé, adúpẹ́, àtúnọpẹ́ dá. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin aráalé, orúkọ mi ni Mashola. Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Yorùbá ni mo máa ń sọ lórí ìkànnì yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún ń sọ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe o, ẹ subscribe o, kẹ́ dẹ̀ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń ṣe advert lórí ìkànnì yẹn, kàn sí wa ní masholagistv@gmail.com. Ọlọ́run á máa ràn gbogbo yín lọ́wọ́. Ọlọ́run á máa bá mi gbọ́wọ́ yín sókè o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí kábíyèsí ṣe gba gbogbo Àwọn àǹfààní tí àǹtí wa ní nínú palace lọ́wọ́ wọn, nítorí pé àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé látìgbà tí wọ́n ti wọnú palace yẹn, wọ́n ní kò bá kábíyèsí lára mu. Bí a ṣe gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé. Ẹ̀yin náà mọ̀ bí kábíyèsí ṣe ń bá wọn sọ̀rọ̀ tó jẹ́ pé wọn ò gbọ́ nǹkan tí kábíyèsí sọ, tó jẹ́ pé wọ́n ń bá kábíyèsí lérí léka ni. Èyí tá tí ẹ̀ tún gbọ́ ni pé wọ́n ti kọ́kọ́ lọ sí olórí quarters tẹ́lẹ̀. Wọ́n ní bí wọ́n tún ṣe padà wá nìyẹn tán ni pé àwọn olórí wọ́n ranjú mọ́ àwọn ọmọ àwọn spiritually, wípé àwọn ò lè dúró síbẹ̀. Wọ́n ní kábíyèsí ò dẹ̀ sí nílé nígbà tó tún padà wá sí inú palace. Ṣùgbọ́n kábíyèsí ti fohùn sílẹ̀ fún wọn pé kí wọ́n padà lọ síbẹ̀, pé wọ́n lè gbé inú palace. Tí a bá tún gbọ́ update lórí ọ̀rọ̀ yìí, a máa jẹ́ kí ẹ gbọ́. Kábíyèsí ní kán lọ gbé taxi o àbí cab, pé wọ́n lè gbé mọ́tò Princess Adéwàmíwá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi ò ní ilé lóko àti lẹ́yìn odi. Ẹ jẹ́ kí n sọ fún yín, allege ní gist, torí pé mi ì bá kábíyèsí gbé inú palace o. Nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á wà pẹ̀lú gbogbo yín o. Gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé á máa yọrí sí rere o. Gbogbo ẹ̀yin new subscribers, ẹ káàbọ̀. Ẹ̀yin old subscribers, ẹ ṣé. Gbogbo yín la kí. Adúpẹ́, adúpẹ́, àtún ọpẹ́ dá. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè, ẹni tọrọ jẹ, ẹni tọrọ mu o. Ẹ ní wọ àkísà kẹ́yìn aṣọ o, àti èmi tí mò ń sọ̀rọ̀ náà o. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò ní àṣẹ Ọlọ́run ọba. Òkè òkè ni ọlá yín á máa lọ. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV. Love you all.